Ẹ káàárọ̀ o, ẹ̀yin ọmọ Nàìjíríà dáadáa. Ẹ káàsán, ẹ kúrọ̀lẹ́, ẹ káalẹ́ ní gbogbo ibi tí ẹ bá ti ń gbọ́ mi, pàápàá jùlọ lórí èdè Nàìjíríà tá a wà. Ẹ̀yin ará mi, ẹ súnmọ́ bí o. Pàápàá jùlọ, ṣe mọ̀ pé láti ìgbà tí mo ti ń sọ̀rọ̀, ẹ̀yin ọmọ Yorùbá ògidì ni mo ń address sí, because níbi tá a wà yìí yìí, kólúkálukú kó di ọmú ìyá ẹ̀ mú ni. Ọmọ Yorùbá, ẹ súnmọ́ mi, ẹ súnmọ́ mi o, torí gbogbo nǹkan tí ó ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà yẹn lábẹ́ ààrẹ Ahmed Bọ́lá Tinubu kò ń ṣe tó bójúmu fún àwọn ọmọ Yorùbá. Bàbá Jagaban, President Bọ́lá Ahmed Tinubu, President of Nigeria, Bàbá Tinubu, kí ló ṣe yín tí ẹ̀ ń hùwà bẹ́ẹ̀ tí ẹ̀ mọ nǹkan tẹ́ ń ṣe? Bàbá Tinubu, láti ìgbà tí ẹ ti wọlé, tẹ́ ti jẹ President of Nigeria, gbogbo ohun tẹ́ ń ṣe, àwa ta jẹ́ ojúlówó ọmọ yín tẹ́ lè bí lọ́mọ, ẹ̀ ń dojú tì wá. Ojú gbà mí tì fún yín fún àwọn nǹkan tí ẹ tọwọ́ bọ̀ pẹ̀lú àwọn tẹ́ ń yàn sí ipò oríṣiríṣi. Bàbá Tinubu, ẹ̀yin lẹ yan Akpabio as the Senate President. Tó hàn bá sọ fún yín, 800 million Akpabio kó jẹ ní Rivers o. Akpabio wà nínú àwọn tó yẹ kó wà lọ́gbà ẹ̀wọ̀n by now o, tá a bá ní ìlú tó lófin tó fi múlẹ̀. In other words, ó lè l'Akpabio. Ẹni tó bá lè jí owó ìlú ẹ̀, àwọn èèyàn ẹ̀, owó tó yẹ kó fi ṣe nǹkan rere fún àwọn èèyàn ẹ̀ tó kó jẹ, tí ẹ̀yin wá tún wá gbé ẹgbẹ́ ipò tó tóbi rabata rabata bẹ́ẹ̀ yẹn, ẹgbẹ̀rẹ̀ lọ́wọ́, ẹ̀rí pé ẹ̀ ń bójú ara yín jẹ́. Ó mì ní pé ẹjọ́ ń flock together nìyẹn, five and six, torí àwọn èèyàn náà ròyìn ẹ̀yin náà o ńgbà tẹ́ jẹ́ governor, gbogbo àràkàrà tẹ́ dá ní Lagos State, ṣùgbọ́n kò sẹ́ni tó lè mú yín sí. Ta ló lágbára Jagaban kán wá mú yín sí, kẹpẹ MC Olúọmọ sí wọn, kẹpẹ àwọn Koko Zaria, ìyẹn sì fi gògò fún èèyàn kan lórí, kò sẹ́ni tó ti lọ arrest ẹ̀. Àwọn tẹ́ fẹ́ máa kó sí inú position, ṣé ká sọ pé conglomerate of thieves and rogues, people without integrity, òun lè ń kó sínú ìjọba tiyín? Nígbà tán vote fún yín tẹ́lẹ̀yìn ló kàn, àwọn èèyàn rò pé messiah lè fẹ́ wá jẹ́. Ẹ dẹ̀ ń fi igi, ẹ fi ń gun ojú wa. Ẹ̀yin kan náà lẹ mú Gbàjàbíàmílà, Fẹ́mi Gbàjàbíàmílà, tẹni Secretary of State, Secretary of State tí ló ń fọmọ lórí, kò sí security, kò advice yín nǹkan tẹ́ máa ṣe. Ẹgbẹ́ Ìyálájẹ́ of Lagos, ẹgbẹ́ lọ́mọ yín lọ́wọ́. Ṣé táwọn èèyàn tó ní ọpọlọ tó bá wò wọ́n ní mọ̀ pé nepotism ló ń pè yẹn? Àbọ̀mọ yín qualify láti wà ń bẹ̀? Ẹ sọ di Tinubu and family. Ṣé ẹ̀yin lẹ́nu ìlú? Ẹ̀yin nìkan lẹ́nu ìlú? Tẹ́ ẹ̀ bá gbé fáwọn ọmọ yín, tẹ́ ẹ̀ gbé fún àwọn olè, pack of thieves, ẹ gbé fáwọn tó ń kiss ass yín, àwọn tó ń edge yín on, kẹ́ máa ṣe pálapàla, rádaràda, rédèrèdè. Ẹ tún wá ṣe yẹn tán, kì í tẹ ṣẹ̀ṣẹ̀ ṣe ń sìn yín tí gbogbo òyìn ń fẹnu kùn yín. Ìdúmọ̀ sọ pọ́lẹ̀ ní gbogbo ẹ̀yin tẹ́ wà l'APC o, ẹnì kan sáré yọ, ẹ̀ ń yọ whip yín nínú party yín tó yẹ pé òun ló yẹ kó máa fún yín ní checks and balances, kó máa sọ fún yín bí tẹ́ ti ṣiṣẹ́. Ó dẹ̀ gbẹ́nu ẹ̀ sókè, ó sọ pé ibi báyìí báyìí báyìí, nǹkan báyìí báyìí lẹ̀ ń ṣe tóun ò fẹ́. Ẹnì kan yọ. Ẹ ṣáà ń lo agbára yìí ṣá, agbára yìí ṣá ń gún yín ṣá. Tẹ́ bá jẹ́ president, ṣọlọ́hún ní yín ni, bàbá Tinubu? President ń fi ọgbọ́n òye títa rẹ̀ àti tàwọn èèyàn, ó fi ń tún lù ṣe ni. Gbogbo agbára tí yín, bàbá Tinubu, ẹ fi ń ba nǹkan jẹ́ ni.
Ẹ fi ń ba nǹkan jẹ́ ni. Tọ́lọ́run bá gbé yín sí orí àpèrè yín, tẹ́ bá ṣì lò, Ọlọ́run á gbà lọ́wọ́ yín, á gbé yín kó ń bẹ̀. Lọ́wọ́lọ́wọ́ tá à ń sọ yìí, àtàtíkù ni àti El-Rufai tẹ́ gbé pọ̀n, wọ́n ti padà lọ bá bàbá Buhari tẹ́ gbé wá lọ́dún 8, tẹ́ fi 35 billion ọmọ Nàìjíríà, ọmọ Èkó, ọmọ Yorùbá tẹ́ fi gbé wọlé. Wọ́n ti ń dìtẹ̀ bọ́n ṣe máa lé yín. Ẹ tí ìlú ọdún kan lọ́n ti ń forí korí báwọn ṣe máa bàjọba yín jẹ́. Ṣe máa bá wọn wí? Ẹ lè bá wọn wí, torí pé yín ọlẹ́yin gangan fún ara yín, ẹ wà nú àwọn tó gbé placard jáde, ẹ gbé placard jáde pé ìjọba Jonathan kò ṣiṣẹ́ fún Nàìjíríà. Ṣé ìjọba tí yín ń ṣiṣẹ́ ń sìn? Ebi ń pa wọ́n gba Jonathan, but àwọn èèyàn kú o, àwọn èèyàn ò ta ọmọ wọn o, àwọn èèyàn lọ fi ọmọ wọn ṣe ritual kan lóró o. Nígbà tí yín, less than 2 years, àwọn ọmọ Yorùbá àtàwọn ọmọ tó kù ní Nàìjíríà, ebi ń pa wọn ló ń pariwo. Ẹ wá ní agbára, ẹ ní ọgbọ́n, ẹ ní òye, ẹ gbé àwọn Gbàjàbíàmílà sẹ́yìn, ẹ láwọn Kàdóso ní CBN, ẹ ń kó 90 billion jáde fáwọn kọ́kọ́ lọ sí Mọ́kà lọ gbàdúrà. Ṣé àdúrà náà gbà lórí yín sìn àbọ̀ gbà lórí ìlú tẹ wà lórí àpèrè ẹ̀? 90 billion, bàbá Tinubu akọ hospital ó kéré pọ̀ jù sí state márùn, 90 billion. Àwọn tẹ wá kó fún náà, investment wo ló mú wálé? Business industry wo ló dálẹ̀? Bàbá Tinubu, ṣáà ń ṣe owó yìí mọ́kùmọ́kùn, ẹ̀ ń ṣe bí ẹni pé ọmọ olówó, ọlọmọ ọlọ́lá nìyẹn, ẹ̀ ń náwó Nàìjíríà bí ẹlẹ́dà. Ẹ dẹ̀ rí àwọn tí ebi ń pa, ẹ rí àwọn àgbẹ̀ tí Fúlàní tó ń lọ sínú oko wọn tó ń bàjẹ́, ẹ fún wọn ní security. Ẹ fi 90 billion ra sophisticated weapons láti deter àwọn ọmọ Boko Haram, àwọn Miyetti Allah, àwọn herdsmen kan yé wọnú oko àwọn ọ̀bátan yín. Ẹ ṣáà ń ṣe gbogbo ẹ̀ mùkùnmùkùnmùkùn. Even Jésù Olùgbàlà, nígbà tó wọnú tẹ́ḿpìlì lọ, tó rí àwọn tó ń exchange owó tó ń ṣe pálapàla, ó yẹ gba tí wọ́n ló da gbogbo ẹ̀ nù. Instead kẹ́yìn débẹ̀ kẹ́ lọ fọ́ gbogbo ẹ̀, ẹ̀ tó ń kó àwọn olè wọlé ni. Olè làpá bí o, president of senate yín o, wọ́n lọ jẹ 800 million under yín, kò sẹ́ni tó lè prosecute ẹ̀. Fẹ́mi Gbàjàbíàmílà ńkọ́? Níbo ló ti rí 100 million tó fi ń ra mọ́tò? Ṣé iṣẹ́ tó ń ṣe ní Nàìjíríà yẹn náà láàrin ọdún 2 3 òun ló fi ń ra kínní? Àdẹ̀mọ́ tó ṣe l'Amẹ́ríkà, ṣebí lọ́ọ̀yà ni, àmọ́ tó ṣe gbogbo ọpọlọ tiẹ̀ kò jókòó kó gbé wá bá yín pé amalgamation of 1914 ó ti expire. Bàbá wa, ẹ jẹ́ kí n kọ kíní jáde sí àwọn amúnisìn London, àwọn Bìrìtìkó tán so irun wájú pọ̀ mọ́ tẹ̀yìn. Lọ́yà my foot. Bàbá Tinubu ń gbàtẹ́ wá tún wá ṣèyẹn paríparí, ẹnu ń kùn yán fẹ́ jáde, wọ́n fẹ́ ṣe massive rally. Ẹni kan má ṣe ẹ̀dá ministry lẹ̀ fún àwọn Fúlàní. So ẹ̀yin mọ̀ pé ó yẹ kẹ́ dá ministry lẹ̀ fún wọn, but ẹ kò yẹ kẹ́ wá security fún àwọn àgbẹ̀ tó ń pa lójoojúmọ́, tó ń fi màálùú jẹ oko millions wọn. Ẹ bá wọn wá security. Gbogbo tí Fúlàní ṣàní kẹ́ máa ṣe ṣá lẹ́ ń ṣe bí mugun, bẹ́ẹ̀ ni pé ẹ̀ mọ̀ ń tẹ́ ṣe, ẹ dàbí ẹ oníkòmọkòtọ̀. Ẹ dẹ̀ lé àwọn adherents, ẹ láwọn askisas lẹ́yìn. Wọn ò sọ fún yín pé ń tẹ̀ ń ṣe yìí, bàbá Tinubu máa bu yín lọ́wọ́, ó máa bu yín lọ́wọ́ o, torí tí àwọn ọmọ Yorùbá tiẹ̀ bá láwọn fẹ́ yín, kì í ṣe ọmọ Yorùbá nìkan lè jẹ́ president lé lórí. Bàbá Tinubu, kì í ṣe ọmọ Yorùbá nìkan lè jẹ́ president lé lórí. Èyí tẹ̀ ń ṣe yìí, ó máa bu yín lọ́wọ́. Nígbà tẹ́ tún wá ṣe yẹn ní paríparí, wọ́n lẹ̀ tí wọ́n gbé Mojísọ́lá Macaulay, Kẹ́hìndé Macaulay, ẹgbẹ́ industrial fund or whatever it is tẹ́ tún gbélé lọ́wọ́.
Ẹni tẹ́ gbé fún yìí, òun lẹ kó palliatives fún, palliatives tó máa fi bọ́, tó máa fi ṣàánú àwọn ọmọ tó wà ní constituency ẹ̀. Ó kéré pọ̀ jù, àwọn constituency ẹ̀ á tó 1,000, 1,000 Nigeria citizens. Mojísọ́lá, àbí kí ló porúkọ ẹ̀? Mojísọ́lá Macaulay, ó kó, ó fi ṣe party, ó sọ di souvenir. Ìbá nǹkan tó ṣe yẹn lásán, ẹ̀wọ̀n ló yẹ kó wà. Tó bá jẹ́ ní ìlú tí òfin ṣiṣẹ́, ẹ̀wọ̀n ló yẹ kí Mojísọ́lá Macaulay wà by now. Ó kéré ó pọ̀ jù, ohun tó jí ó wọ millions. Tán ò bá fi ẹ̀wọ̀n dán rárá, ó yẹ kó lọ sí bí ẹ̀wọ̀n ọdún 3. Ẹ wá bá wí, ẹ tún máa wá yìn, ẹ gbé sí position tó máa lọ jẹ billions. Bàbá Tinubu, ṣe fẹ́ jẹ́ kí orí inú yín mi lè lórí inú yín burúkú kó tún bà tọ̀dẹ̀ yín jẹ́ ni? Orí inú yín táwọn èèyàn sì ń complain pé inú burúkú ni, nepotism ni, ìjọ apààyàn, ìjọ olè ni. Ẹ fẹ́ kó tún ba ìta jẹ́. Ẹ fẹ́ ẹ ṣáà ń ba ojú àwa Yorùbá jẹ́. Ẹ ti ń gbé wa tà fún Fúlàní. Ẹ tún kó àwọn ọmọ ẹ tún practice nepotism tó ń dọ̀tí wa, tó ń bà wá jẹ́. Ọmọlúàbí náà pè wá, ẹ ń fi integrity wa, ẹ fi ń wọ mi. Bàbá Tinubu, ṣerú oyè yẹn ló yẹ kẹ́ gbé fún Mojísọ́lá lẹ́yìn tó ti defraud pẹ̀lú palliatives, tó yẹ kó wà lọ́gbà ẹ̀wọ̀n? Ẹ wá gbé iṣẹ́ kàbìtìkàbìtì yẹn lé lọ́wọ́. Kò tí ẹ ṣe pé ó máa ṣiṣẹ́ ń bẹ̀. Òun ni the main operator, òun ni the main administrator. Bàbá Tinubu, tí ẹ bá tiẹ̀ rú ẹ ẹ ẹ ohun tó máa gbẹ̀yìn yín ni, àbí ẹ mọ̀ pé history, nǹkan tó ń jẹ́ history wà? Gbogbo ń tẹ́ ń ṣe yìí, besides pé Ọlọ́run record, àwọn ọmọ èèyàn gan à ń record ẹ̀. Ẹ ṣàfẹ́ bojú, ẹ fẹ́ bà gbogbo ẹ̀jẹ̀, fẹ́ fọ́ gbogbo ẹ̀ lójú ṣá. Àwọn pack of thieves. Presidency yín wá di the den of rogues, conglomerate of rogues, conglomerate of people without integrity, without chastity. Àwọn tó ń bẹ̀rù Ọlọ́run, àwọn apanijayé lẹ̀ ń kó sínú ministry yín ọ̀ nínú presidency yín. Ṣé ń tẹ́lẹ̀ fẹ́ lọ ṣé ń bẹ̀ nìyẹn? Ṣé bẹ́ẹ̀ lẹ́ fẹ́ lọ, ẹ fẹ́ lọ gba àwọn ọmọ Nàìjíríà lẹ́ni? After all, nígbà tó sọ pé kẹ́ help àwọn ọmọ Yorùbá, ẹlẹ́ẹ̀kì í ṣe president of Yorùbá, Nigerian president ní. Tẹ́ bá jẹ́ Nigeria president, ṣerú appointment yẹn, Macaulay ló yẹ kẹ́ gbé fún ọmọ tó yẹ pé tó bá yẹ pé níbi tí ìlú ti ń ṣiṣẹ́, òfin ti ń múlẹ̀, ẹ̀wọ̀n ló yẹ kó wà by now. Senate president yín, ẹ̀wọ̀n ló yẹ kó wà by now. Fẹ́mi Gbàjàbíàmílà, ó ti jí tó máa jí l'Amẹ́ríkà, ó tún wá sí Nàìjíríà náà, ó ń kọwọ́ bọnú cookie jar. Ẹ̀wọ̀n ló yẹ kó wà. Ẹ wá gbé iṣẹ́ bàǹtìbàǹtì lé olè lọ́wọ́. Ọlọ́run ní tóun bá fi nǹkan kékeré dùn ẹ wò, tó bá fail, báwo lòun ṣe máa gbé nǹkan ńlá fún ẹ? Palliatives lásán fún constituency ẹ̀ ni Mojísọ́lá Macaulay ló sọ di tiẹ̀. Ó deprive àwọn èèyàn of their benefits. Ẹ wá bá wí, ẹ pátì, ẹ jù sẹ́wọ̀n, ẹ tún wá compensate ẹ pẹ̀lú iṣẹ́ tó lè rúnu millions, tó máa ráyè kó billions jẹ. Ẹ tún wá fi yẹn compensate ẹ. Irú ọ̀gá wo nìyí? Ṣé ẹ rí profile ẹ̀kẹ́ tó gbélé lọ́wọ́, àbí o lè gbé o lè gbà náà ni ẹ̀ ń ṣe nínú presidency yín? Bàbá Tinubu, ẹ kò ṣàǹbójú àwọn ọmọ Yorùbá jẹ́ ṣá. Ọ̀tọ̀ ní kẹ́ máa ṣeun tí Miyetti Allah, àwọn cabal of àwọn foolish cabals, àwọn tá a mọ̀ bí tó ti wá, Tá àmẹ́ tó ṣí wọ́n, tó ń pàṣẹ fún yín, tó ń fowó òdì gba yín létí níbi pẹ̀lú gbogbo bẹ́ẹ̀ ṣe pera yín ní Jagaban, Jagaban, Jagaban. Ẹkùn ọkọ̀ Bourdillon ṣẹ́ni tó jẹ́ ọkùn ohun tó ń ṣe lẹ́ ń ṣe yẹn, tẹ́ ń ṣe bí gbẹ̀wù dání. Àwọn Bọ́dẹ́jọ wọ́n lè pàṣẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, but Nnamdi Kanu, àwọn ọmọ Ìgbò kò lè pàṣẹ. Ẹ̀wọ̀n lẹ́fi sí láti bí ọdún 2, ẹ̀yin àti Buhari. Ẹ̀yin òdìlẹ́lẹ́ Sunday Ìgbòho lọ. Kí lẹ bá ń pariwo insecurity sí? Ẹ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni o. Fúlàní máa pa don't be naughty sí wa lára, ṣùgbọ́n ẹ̀yin gan ò ní nísinmi. Ewé ojú omi ni yín, ẹ lè nísinmi. Tí àwọn ọmọ tá a pera wa ní ọmọ Yorùbá, tá à ń kégbe pé ebi ń pa wá, tẹ́ ẹ̀ dá wa lóhùn, tẹ́ ẹ̀ ń jẹ́ Fúlàní, tẹ́ gbà wọ́n láàyè, tẹ́ ẹ̀ fún wa ní security fáwọn bàbá wa nínú oko wọn, tó ń bá ìyàwó àwọn àgbẹ̀ wa sùn, tó ń gbé àwọn ọmọ wa, tó ń kidnap wọn, tó ń rape wọn, tẹ́ dákẹ́, tẹ́ papọ́nrín jẹ. Torí pé kí ni? Ẹ̀yin lọ́lọ́run gbáyé lé lọ́wọ́. Ọlọ́run gbáyé lé King Saul lọ́wọ́, ó tó gbà lọ́wọ́ ẹ̀, ó gbà lọ́wọ́ ẹ̀, ó dẹ̀ waste ẹ̀. Bàbá Tinubu, mo máa ń fẹ́ kí n máa fi ọ̀rọ̀ nínú Bíbélì, kí n máa fi ṣe analogy fún yín. Gbogbo nǹkan tẹ́ ń ṣe, kò sí àṣegbé o, àṣepẹ́ àmúlòwà. Tẹ́ bá mọ tẹ́ ń ṣe, ó yẹ kẹ́ gbé Macaulay kúrò ń bẹ̀ kí àwọn ọmọ Nàìjíríà tó kó tó fárígá fún yín pátápátá. Tẹ́ bá ṣe mistake, tó bá jẹ́ error ni, an error can be reproved. Ẹ lè tún error ṣe o. Òyìnbó tó ṣe pencil, òun ló ṣe eraser. Ẹ gbé Macaulay kúrò lórí oyè tẹ́fẹ́ fún yẹn o, kẹ́yìn gan má rí bínú Ọlọ́run. Ó ti dárakára pẹ̀lú palliatives tó yẹ kẹ́ sọ sínú túbú, ẹ sọ sínú túbú, ẹ yọkọ̀ nínú iṣẹ́ òun fún ara ẹ̀. Lawmaker náà pé a lawmaker that breaks the law is a criminal. Criminal ni Mojísọ́lá Macaulay, àbí kí ló kí n tó bá pè rẹ̀. She is a criminal. And ẹ̀yin gan, ẹ̀yin ló ń pè ní accessory to the fact, torí pé ẹ ti mọ̀ pé ó lè ní, but kò ṣe nǹkan kan fún yín, ẹ tún mọ, ẹ tún gbéṣẹ́ mi lè lọ́wọ́. Ó lè ní Macaulay o, ó lè ló lè ń jẹ́ o. Either stealing by biro or dipping your hand in the cookie jar, ó lè ló lè ń jẹ́ o. Bàbá Tinubu, Mojísọ́lá Macaulay, Kẹ́hìndé Macaulay, ó lè ní o. Ẹ má gbéṣẹ́ rabi tí ra bàtà lé lọ́wọ́ o. Tẹ bá dẹ̀ gbélé lọ́wọ́, ẹ lọ gbà lọ́wọ́ ẹ o. Àwọn ọmọ ojúlówó ọmọ Yorùbá torí wọ́n pé nínú finance, nínú accounting, wọ́n wà ń tà tí wọ́n ò ríṣẹ́, tán ní masters, tán ní PhD. Ẹ̀ ń jẹ́ kó máa wallow in abject poverty, in lack, in want. Ẹ ti frustrate wọn, ẹ ti sọ wọ́n di ọmọ yahoo yahoo. Ṣé ohun tẹ́ fẹ́ ṣe nìyẹn? Ṣùgbọ́n tó bá dìgbà election, ẹ gbé 5,000 lé wọn lọ́wọ́, ẹ kó bọ́n lé wọn lọ́wọ́, kó máa lọ pa àwọn opponent fún yín. Bàbá Tinubu, ẹ rore o, ẹ bímọ o, àtúbọ̀tún yín ó wà ń bẹ̀ o. Ẹ rò ó, ẹ kì í ṣe Ọlọ́run o, ẹ̀dá ènìyàn ni yín, ṣùgbọ́n ẹ fẹ́ máa hùwà bí ẹni pé ẹ ti dọlọ́run. You want to play God on people's life, with people's life, over people's destiny. Ẹ rántí ọjọ́ àti sùn yín. Ẹ rántí ijọ́ tó máa kú ẹ̀yin nìkan nínú sàárè tẹ máa jẹ́ pé Ọlọ́run. Ẹ rántí pé nígbà tẹ bá lọ, níjọ́ tó náà, ọjọ́ náà bá dé, 20 years from now ní 30 years ni, ẹ máa lọ́njọ́ kan, torí pé ìyá yín àti bàbá yín ò sí mọ́ láyé ń sìn. Gbogbo wa la máa lọ. So kẹ́nìkan kan má fi ikú jẹ́nìkan láyà. Ẹ rántí pé ńgbà tẹ bá lọ, àwọn ọmọ àtọmọ ọmọ lẹ máa filẹ̀. Ṣe mọ tí ẹjọ́ tí Ọlọ́run máa dá wọn? Torí ẹjọ́ tí ẹ̀yin ń dá àwa nísìn, ẹjọ́ ọ̀kà, ìkà ni yín, bàbá Tinubu, ìkà. I, me and myself, òun lọ̀rọ̀ yín. Àfẹ̀mí, àfẹ̀yìn, àfẹ̀yìn, àfọmọ yín, àfàwọn ìyàwó yín. Olúrẹ̀mí Tinubu, ṣọ́ra àràkàrà Pálapàla tọkọ ẹ̀ ń dá, òun borí bí ìyá súnà. Ó dẹ̀ péré ẹ̀ ń pásítọ̀. Èmi ò mọ tí bí ẹ lọ Bible school ní o, bí Ọlọ́run ó fi anointing, ó fi pè as a pastor kó tó di ìyàwó president. Ṣé ní tí Bíbélì ẹ̀ kọ́ ẹ nìyẹn? Kẹ máa fi gbá kan bọ̀ kan nínú mọ̀nàfìkì, kẹ máa folè jẹ, kẹ máa pàdé pọ̀ pa àwọn aṣebi. Wọ́n ṣe ń kówó jẹ, wọ́n ń kó ọlá jẹ, nígbà tó yẹ pé nǹkan tó lẹ́yìn náà ń ṣe nìyẹn. Of course, birds of the same feather, wọ́n ní wọ́n flock together. Ṣé àwọn tó rí bíi tiyín náà lẹ́ ń gbé sí orí oyè, orí àpèrè oríṣiríṣi? Àwọn tó máa jẹ, tó máa ní to hell with all of us, àwọn tó ń fi ọwọ́ òdì kó gbogbo dúkìá ilẹ̀ Nàìjíríà jẹ. Ṣáwọn olè òun lè ń kó tira, àwọn apànìyàn òun lè ń kó tira. Ẹ wá lẹ fẹ́ ṣèjọba, báwo ni ìjọba yẹn ṣe fẹ́ dúró? Ẹ̀yin ọmọ Nàìjíríà, ògèdè o, ògidì ọmọ Yorùbá, ẹ sọ fún bàbá Tinubu pé ohun tó ń ṣe yìí, tán ọba jáwọ́ nínú ẹ̀, ó máa bu wọ́n lọ́wọ́ ni o. Ẹ lọ gbé Mojísọ́lá Macaulay kúrò lórí ntẹ́ fún industrial fund, industrial insurance fund lẹ́gbẹ́lẹ́ lọ́wọ́ insurance. I'm a licensed insurance agent. Any opportunity tí n bá ní mo fẹ́ fi one penny sápò tèmi, ẹ̀wọ̀n ni máa lọ. Ẹ ti wá rí ẹni tó kó palliatives worth millions tó kó jẹ, ẹ tún wá fẹ́ yan the same person síbi tó bá ti rí billions kó jẹ. Ṣé irú èèyàn bẹ́ẹ̀ yẹn ní integrity, ó wà trustworthy láti fún nírú position tẹ́ gbé fún bàbá Tinubu? Dẹ́ẹ̀dẹ́ mi ó mìràwọ̀ yín o, dẹ́ẹ̀dẹ́ mìràwọ̀ yín o. Bàbá Tinubu, ẹ lágbára, ẹ lágbára, ẹ kì í ṣe Ọlọ́run o. Dẹ́ẹ̀dẹ́ mìràwọ̀ yín o. Ẹ ń fi igun gún wa lójú, ẹ dẹ̀ ń sọ pé to hell with us, nǹkan tó bá wọn ká lọ ṣe. A lè ṣe nǹkan kan bọ̀, mẹ́wàá ṣẹlẹ̀, torí ọba tó láyé, tó láyé àti ọ̀run, òun ló dá yín. Kò dẹ̀ sí ẹni tó lọ́run dá tí ò lè mú. Tẹ́ ẹ̀ bá fi ti Nebuchadnezzar kọ́gbọ́n tó ń tàpá sí ìṣe Ọlọ́run, ẹ fi ti King Saul kọ́gbọ́n. Tẹ́ ẹ̀ bá ti fi ti King Saul kọ́gbọ́n, ẹ fi ti Pharaoh of Egypt kẹ́ fi kọ́gbọ́n. Bó ṣe lágbára tó, tó di àwọn ọmọ Israẹli mọ́lẹ̀ for 430 years, 430, 430 years ní the Pharaoh of Egypt ló fi di àwọn ọmọ Israẹli mọ́lẹ̀. Kì í ṣe pé Ọlọ́run gbọ́ àwọn ọmọ Israẹli nìkan, Ọlọ́run run òun wọn lára. Inú omi òkun pupa ní the Pharaoh of Egypt, ibẹ̀ ló parí sí. Ẹ jẹ́ kí gbogbo àwọn kinní yìí kó máa resonate nínú ọkàn yín. Tá a bá tiẹ̀ sọ pé kí irú ẹ̀ ṣẹlẹ̀ sí yín, 13 lè ṣẹlẹ̀ sí yín tó tún máa worse ju ti Pharaoh lọ. Bàbá Tinubu, ọ̀rọ̀ mi ò pọ̀ lẹ́ni o. Ẹnu tí yín kùn yín káàkiri. Ndume tó jẹ́ whip yín gan pé olè làwọn táwọn wà ní APC. Ẹ rí pé indictment ni, indictment burúkú. Kì í ṣe PDP ló sọ ń sìn yìí o. Ndume, chief whip yín, alágbàsọ yín tó yẹ kó máa defend yín, òun ló sọ pé olè ní majority ẹ̀yin tẹ́ wà ní APC. Ẹ wá nìkan yọ so ẹ tí ẹ fẹ́ opposition, ẹ fẹ́ kéèyàn kankan kó ṣàlàyé ohun tó ń lọ fáwọn aráàlú. Inú ń bí yín pé ó kọwọ́ bọ̀ yín lójú. Ẹ̀yin ń kọwọ́ bọ̀ gbogbo àwa tá wà ní Nàìjíríà lójú. Ẹ̀ ń fojú ọlá àwọn ọmọ Yorùbá, ẹ fi ń gbolẹ̀, ẹ̀ ń ṣe wá báṣubàṣu, ẹ fẹ́ sọ wá di ẹni rádaràda. Ẹ dẹ̀ fẹ́ kéèyàn kọ́kọ́ complain. Ẹ fẹ́ di totalitarian despot. Ẹni tó bá ti sọ̀rọ̀, Tí ò bá ọ̀rọ̀ kò bá kùn gbé fún yín, ẹ fẹ́ sọ wọ́n nù, ẹ fẹ́ play God, ẹ bọ́ lọ́hùn bẹ́ẹ̀. Gbogbo ariwo táwa ń pa yìí, ariwo ni, ṣùgbọ́n gbogbo ẹ̀ ló ń lọ sí etí Ọlọ́run. Ẹ ṣọ́ra yín, bàbá Tinubu, ẹ ṣọ́ ara yín, ẹ kọ́wọ́ ọmọ yín baṣọ. Ẹ má tẹ bá rí ìjàngbàdì Ọlọ́run lẹ́ẹ̀kan, etí yín á ya. Rẹ̀mí Tinubu, ó wà ń bẹ̀, ó ń ṣe gantaganta, ó ń yan fandafanda, ọkọ̀ ẹ̀ ń bàlújẹ́, ó ń pa àwọn èèyàn, ojúlówó ọmọ Yorùbá, ó ń pa wá lẹ́kún. Ẹ wá fẹ́ rẹ́rìn nínú ilé yín. How is that possible? What you sow. Rẹ̀mí Tinubu, ìwọ àti ọkọ ẹ, bàbá Jagaban, ń tẹ bá gbìn òun lè máa ká. Màmá mi ló máa ń sọ bẹ́ẹ̀ pé ọkọ mi, má jẹ́ kíkà tọwọ́ ẹ bọ́, má tẹ ní tìkà, má gba ìkà láyè nínú ayé ẹ. Ìkà nìyín o, Rẹ̀mí Tinubu, ìwọ àtọkọ ẹ, ìkà nìyín. Ẹ wá ní gbin àlùbọ́sà kẹ́ fi harvest ìrẹsì. Ń tẹ bá gbìn, dáadáa tẹ bá gbìn, ibi tẹ bá gbìn, òun lè máa ká. Bẹ́ẹ̀ dẹ̀ ṣe ń ka náà làwọn ọmọ yín ń ka, torí Ọlọ́run náà ló sọ pé òun máa bẹ ìṣẹ́ bàbá wò látòrí ìran kìíní ẹ̀ títí dé ìran kẹta àti ìran kẹrin nínú àwọn tó kórìíra òun. Rẹ̀mí Tinubu, ìwọ àti bàbá Jagaban, ẹ kórìíra, ẹ kórìíra àwọn ọmọ ènìyàn, ẹ nífẹ̀ẹ́ ènìyàn, ẹ nífẹ̀ẹ́ wa, ẹ dẹ̀ fẹ́ jọba lé wa lórí, ẹ fẹ́ rule wa with an iron fist. Ṣùgbọ́n ètò wa burúkú jù ni wípé ẹ níbẹ̀rù Ọlọ́run, ẹ mọ̀ pé Ọlọ́run ó lè handle yín, ó lè deal pẹ̀lú yín. Ẹ níbẹ̀rù Ọlọ́run. Àánú yín ṣe mí, torí ńgbà tí ẹ̀san bá bẹ̀rẹ̀ sí ní ké lórí yín, wọ́n ní kí ló ṣubú tẹ̀yìn ni. Ẹ̀yin ọmọ Nàìjíríà òdodo, ẹ̀yin ọmọ Yorùbá tèmi nítòótọ́, ẹ bẹ̀rẹ̀ sí ní pariwo fún bàbá Tinubu pé olè ló tún fẹ́ gbé sórí àpèrè o. Ó ti gbé àwọn Akpabio síbẹ̀ tó ń ṣe mọ́kànmọ́kàn lọ ní Senate. Ó ti gbé Secretary of State síbẹ̀, Fẹ́mi Gbàjàbíàmílà. Ó ti gbé Cardoso, Yẹmi Cardoso of CBN governor, ó ti gbé síbẹ̀ tó ń yíjú 90 billion fáwọn Muslim kan lọ sí Mecca. Ṣe é máa fún àwọn Kírísítẹ́nì náà ní 90 billion tiwọn kan lọ sí Jerusalem? Ṣe é máa fún àwọn oníṣẹ̀ǹbáyé ní 90 billion tiwọn kan lọ sí Olúmọ Rock? Àbí Ọya ni wọ́n fẹ́ lọ sin ni, àbí odò Ọ̀ṣun làwọn náà fẹ́ lọ bọ? Torí ẹ̀ lè ní kọ́ máa sin Ọlọ́run tiwọn náà o. Táwa oníkìrìsìtẹ́nì bá lọ sí Jerusalem, tẹ́yìn onímàle tẹ́ ń lọ sí Mẹ́kà, ó ti dandan káwọn oníṣẹ̀ǹbáyé náà kọ́ lọ síbi tí wọ́n ti ń sin Ọlọ́run tiwọn. Ṣé ẹ fẹ́ kó 90 billion lé wọn lọ́wọ́? Àbáwọn Muslim nìkan lọ́ deserve palliative, àbí kí lẹ fẹ́ pè? Ẹ ṣáà ń ṣe owó Nàìjíríà yìí báṣu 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 báṣu. Ẹ fẹ́ sọ Nàìjíríà gan dẹnu ẹdun arinlẹ̀. Ẹ tiẹ̀ ti sọ dẹnu ẹdun arinlẹ̀. Ẹ wá ń bọ́rọ̀, ẹ ń yáwó bí ọmọ onínàkúnà. Ajẹ gbogbo èèyàn lówó. Tó bá yá ìta ń bá bọ̀ yìí, wọ́n máa pín Nàìjíríà, wọ́n á pín díẹ̀ fún Chinese, ẹ máa kó díẹ̀ fún Ṣàgúrì. Tẹjọ́ ń pín, tẹjọ́ ń ná, tẹjọ́ ń jí. Ẹ kó díẹ̀ fún Lebanese, ẹ kó díẹ̀ fún Chinese. Àtúmọ̀ British ti ń gba tiẹ̀ already. Fúlàní àwa kó ìtókù, ẹ wá dà wá ìtókù sóòrùn alẹ́. Ọlọ́run ò ní gbà fún yín. Bẹ́ẹ̀ ṣe fẹ́ kó rí nìyẹn, but kò ní rí bẹ́ẹ̀, torí pé Ọlọ́run ò sí lẹ́yìn alábòsí. Àti gbogbo ohun tẹ́yìn gan fi ṣí ọ̀rọ̀ Ọlọ́run ní the habitation of the ungodly, of the wicked shall be desolate. Rẹ̀mí, òun ni mo sọ yẹn, ọmọ Kìrìsìtẹ́nì ni ẹ́. Your habitation with that of your husband The Bible says it shall become desolate. Ìyẹn ni pé gbogbo ń tẹ́ fẹ́, gbogbo ìgbésílẹ̀ ayé yín tẹ́ fi ń jí, tẹ́ fi ń kó, ó ní asán ni gbogbo ẹ̀, vanity upon vanity. Ẹ̀yin ọmọ Yorùbá ògidì, ẹ bẹ̀rẹ̀ sí ní sọ fún bàbá Tinubu kán gbé Mojísọ́lá Kẹ́hìndé Macaulay kúrò lórí ibi tó gbé sí o. Àwọn náà lọ gbé ẹdùn síbẹ̀, ìyẹn náà kó tiẹ̀ jẹ́ ó lọ. Wọn ò fi sẹ́wọ̀n o, wọn láwọn fẹ́ gbowó lọ́wọ́ ẹ̀. Gbogbo olè tiyín, ẹ máa ń fún wọn ní slap on the wrist ni. Kí lẹ tiẹ̀ ṣe fún Akpabio? Ẹ ṣe nǹkan kan fún. Kí lẹ ṣe fún Gbajabiamila? Ẹ̀yin sọ̀ǹgbẹ́tọ̀ bàbá Tinubu, ẹ rí nǹkan tí bàbá yín ń ṣe, ẹ wọlé tọ̀ wọ́n lọ́kẹ́ lọ fún wọn ládvice. Wálé Ẹdùn, finance minister, lẹ́pẹ́ra yín o. Ẹ tí ẹ wo àtúbọ̀tún, gbogbo yín ò wo àtúbọ̀tún yín. Ẹ kàn ń jẹ́ kí bàbá fún Tinubu máa ṣe ohun tó fẹ́, torí pé kí ni bàbá Tinubu lọ́lọ́run yín. Is not a man of God, is the God of men. Bàbá Tinubu lọ́lọ́run gbogbo yín. Ẹni tó bá dẹ̀ ti sin Ọlọ́run tó kéré sí Ọlọ́run gangan, ẹ máa tẹ́ni. Tó bá jẹ́ pé God of men lẹ fẹ́ tẹ̀lé, in other words, ohun tí bàbá Tinubu bá ṣe lábẹ́gẹ́, ẹ máa tẹ́ni, gbogbo yín máa tẹ́ni. Ẹ̀yin ọmọ Yorùbá ògidì, ọ̀rọ̀ mi ò pọ̀ láàárọ̀ yìí o. Mo tún ní kí wọ́n á ṣí bàbá Jagaban, president of Nigeria, tó ń pa gbogbo ọmọ Nàìjíríà lẹ́kún. Mo tún wá ṣí wọn létí ni pé èyí tó tún ṣe yìí o, àbà wọn ni o. Mojísọ́lá Ẹ̀kẹ́yìndé Macaulay tó ń gbé sórí industrial insurance fund ìyẹn náà máa tún lámi ní, a tún fi billions wa tún fi lámi, a lọ fi ralé ní Dubai. Wọ́n kó ìtọ́ máa kó lọ sí London, èyí tó máa kó lọ sí Switzerland. Wọ́n ṣàfẹ́ sọ ilẹ̀ Nàìjíríà, wọ́n fẹ́ sọ di ẹ̀dùn arinlẹ̀. Adẹ̀ ní ẹ jẹ́ ká pín kólúkálukú lọ jórúkọ fádà yìí láàní lọ. Olúwa máa pín wa o, tẹ bá fẹ́, tẹ bá kọ̀. Ìtàkùn yín tó ní kẹ́ni kẹ́rin má rodò lọ́rọ̀ yín, tòun tòun lórun á máa fà yín turuturu ni. N tó bá máa ṣẹlẹ̀ sí yín lọ́nà, ìyẹn ò kan àwa mọ́, bó tá máa lọ. Yorùbá nation, a surrender, a ní back up, a ní give up, a ní quit. Ilé là ń lọ, a dẹ̀ máa débẹ̀. Bàbá Tinubu, tẹ bá fẹ́, tẹ bá kọ̀, ẹ lè pọn màyé tí a là sẹ́yìn, kẹ mú Bádéjọ, kẹ gbé sórí tébù, kẹjọ máa jẹun, kẹjọ máa mú. Ṣé ẹni tí ẹrí ẹni tẹ El-Rufai ṣe fún yín, the finger that bite tó bite yín, tẹ̀lé ti fìdí ẹ̀. Ṣẹ́rí tí Buhari náà ṣe, wọ́n fẹ́ lé yín kúrò lórí àpèrè tẹ́wà, ẹ̀dẹ̀ ṣì ń continue, ẹ̀ ń gbèfẹ́ yín Fúlàní tí yín á tó yín tì. Oníyà yín òun ló máa jẹ yìí tó jù mẹ́. Lóòótọ́ ẹ ti dàgbà, ẹ ti darúgbó, ṣé wo ojú àti sùn yín, ṣé ẹ ń rò ṣá? Bàbá Tinubu, tẹ bá jẹ, tẹ bá yó tán, ǹjẹ́ ní reflection of what your end will be or what it will seem like? Èmi máa ń ro ní ìdẹ̀ tó yín o.
Tó mọ́ kí gbogbo ẹ̀yin èèyàn wa káàkiri gbogbo ibi tí ẹ bá ti wo program yìí.
Ẹlẹ́dàá mi, mo máa ń béèrè pé ṣé mo
Gbogbo ibi tẹ bá ti wo káàkiri àgbáláyé, mo kí gbogbo ẹ̀yin ìyá, ẹ̀yin bàbá tẹ wo program yìí. Ọ̀rọ̀ lẹ ti gbọ́ látẹnu màmá wa Dr. Ọmọ́wùnmí Lawal. Alọ́rọ̀ tó wà lẹ́sẹ̀, we no go gree o, we no go gree. Council leader, we no go gree.
Mo dẹ̀ lọ́mú lọ bẹ̀bẹ̀.
Yorùbá useless leader, we no go gree.
Mo lọ sọ fónítọ̀ wípé báyìí ni Ọlọ́run sọ.
Yorùbá nonsense leader, we no go gree. Ọ̀rọ̀ tó wà lẹ́yìn aláànígbọ́ ànígbà, gbogbo ẹ̀yin useless, stupid, fools, nonsense leader, ànígbọ́ ànígbà, àníbáyé fọwọ́ yẹpẹrẹ mú ọ̀rọ̀ tó wà lẹ́yìn.
Ẹ̀yin àgbà náà lè máa sọ wípé tọ́mọ bá gbọ́gbọ́n kúkú, ìyá àgbọ̀gbọ̀ sísì ṣẹ́ wá rí lọ́wọ́ yìí. Tí ẹ̀yin àgbà kan bá sọ wípé orí yín ti ṣe kí ni, ó ti gbálẹ̀, àwa máa sọ fún yín pé àmọ́ bá ṣe lè bá yín get àbólíkí tá a máa bá yín fi pa ibi tó bá gbálẹ̀ yẹn, torí yín á fi normal padà, because orí tó bá ti gbálẹ̀, no be for mouth, kò lè normal mọ́. Orí tó bá ti ṣe kí ni, tó bá ti gbálẹ̀, orí yẹn ò lè straight mọ́, kò lè wà normal dáadáa mọ́, ó máa need the treatment. So àwa máa bá yín ṣe kí ni, a máa bá yín get àbólíkí tẹ máa fi treat orí yín tó gbálẹ̀ tí ò jẹ́ kó ṣiṣẹ́ dáadáa yẹn mọ́. Aláǹlọ Fúlàní ń pa wá, ẹ̀yin bá wa sọ kọ́tọ̀kọ̀tọ̀ lọ́rọ̀, ẹ̀yin kan kóra yín gan, ẹni ẹ pẹ́pẹ́sẹ́ pẹ́pẹ́sẹ́ o. Sunday lọ ṣe sùúrù, kò ní dáa fún sùúrù. Bó ní sùúrù ń gbé? Ta ló sọ fún yín pé òun ń gbé ní Sùúrù Lérè? Kò sẹ́ni tó ń gbé ní Sùúrù Lérè mọ́. Ọlọ́run ṣògo everybody wá wà. Ọlọ́run ṣe kí ni mo pè é, ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, Ọlọ́run ṣògo òun everybody wá wà ń sin àsí ní Sùúrù Lérè. Sùúrù Lérè ò lè ṣe anything, Sùúrù Lérè ò lè dá nǹkan kan, Ọlọ́run ṣògo ló lè ṣe. So àwọn ògbọ́n àgbà gbogbo story story tẹ́ ẹ̀ pọ́n tọ́mtọ́mù la tẹ́ ẹ ṣe, ẹ̀yin o, ẹ̀yin Yorùbá Councils of Elders o, ẹ̀yin sọ fàsìkò yìí sọ fún Sunday o, kí Sunday lọ ṣe sùúrù. Ẹ dúró, ṣé ẹ̀ ń bẹ̀bẹ̀ ni abẹ́ ń bùgà? Ẹ̀ ń bẹ̀bẹ̀ ni abẹ́ ń bùgà? Kọ́mọdé yẹn mọ́ lọ ṣe sùúrù. Ọ̀rọ̀ tó wà lẹ́yìn kò tí ì gbọ́dọ̀ make move. Wàhálà ìbí Ìgbòho bá lòun ò move, ẹ mọ̀ pé billions of Ìgbòho wà níta tó fẹ́ move. Tọ́mọ Adéyẹmọ bá lòun ò ní ṣe kí ni, òun ò ní move, ẹ mọ̀ pé trillions of ọmọ Adéyẹmọ ń bẹ níta bẹ̀yẹn tó máa make move, because àti bá wọn náà sọ tẹ́lẹ̀, wọn ò fẹ́ gbọ́. Wọ́n lọ ṣe kí ni, wọ́n ṣọ̀lẹ̀, but nísìn ìyà ti díjà wọn, wọ́n ti jí. Ebi ti pa everybody wọn, wọ́n ti jí, wọ́n ti wake up. Kò sẹ́ni tó ń sùn mọ́, everybody ti shine eyes. Ṣe bẹ́ẹ̀ ni tó bá tiẹ̀ jẹun kánú ló máa lè sùn dọ́kọ̀. Ẹ wọ́n ṣe ní tẹ́bí bá ń pa, tó bá ní kó lọ sùn, bó bá ṣe ń paná ojú kan ní òmò fìkan ríran, ní òmò paná ojú kan ní òmò fìkan ríran. Òun lọ̀rọ̀ tó wà lẹ̀. We no go gree, no going back ni. The only thing tí mo máa fàsìkò yìí sọ fún gbogbo ojú tó wo fídíò yìí, gbogbo etí tó gbọ́rọ̀ tí mummy mi Dr. Ọmọwùnmí Lawal tí wọ́n sọ ni wípé ẹ jọ̀ọ́, torí títọ́ Ọlọ́run, àti gbọ́ information lóríṣiríṣi lórí ọ̀rọ̀ rally tó máa ṣe. Actually, mo ń gbé kí lè ṣe program lórí ẹ̀ lẹ́nìí, kọ́lọ́n kó fún mi ní okun àti agbára. Òun kún mi, mo fẹ́ sùn, ebi jẹ́ kó ń kún mi. À ń gbọ́ information wípé àwọn kan, ẹgbẹ́ má kó dànù, ẹ bá mi ṣí ẹ̀, wípé àwọn kan ti lọ kóra wọn jọ ò pẹ̀lú rally tó fẹ́ ṣe ní next week ló máa bẹ̀rẹ̀. Ọjọ́ màtí dé tán, 29, 20, 29, 30 tó fẹ́ ṣe, wípé àwọn kan ti lọ kóra wọn jọ. Ó lè pẹ́pẹ́sẹ́ pẹ́pẹ́sẹ́ o, àwọn máa wọṣọ Yorùbá Nation, wọ́n wá fẹ́ máa tiná bọlé, tiná bọ mọ́tò, tiná bọlé epo. Wọ́n á lè ní Ìgbòho ló fund wọn. Gbogbo ẹni tẹ́ bá ti rí, gbogbo ẹ̀yin tẹ́ bá jáde, please be at alert. This is not Yorùbá Nation mega rally, this is general one Nigeria rally. Please, all Yorùbá Nation media, ṣùpariwo sókè pé this is general rally ní kí everybody wọ́n lọ ṣe. Kọ́ má ṣe rí ẹnikẹ́ni tó máa wọ aṣọ Yorùbá Nation lọ síbẹ̀, kọ́ má ṣe rí ẹnikẹ́ni tó máa lóun wá reclaim o. Àwọn Dúpẹ́ Onítìrí, kò sígbà tí tẹ̀ní wá ṣe live lórí ọ̀rọ̀ tó wà nílẹ̀, torí wọ́n ní pé ó bọ̀, ó bọ̀, àwọn là ń dẹ́ẹ̀dẹ́, ká tètè dẹ́ẹ̀dẹ́ o. Ẹ bá mi share o, so that àwọn tó bá ń gbọ́ etí mò ń sọ yìí náà sì wọ́n á lè tètè lọ máa get ready, wọ́n á lè lọ máa prepare ara wọn sílẹ̀. Kò ní lè bẹ everybody lábo. Àwọn tó bá fast jù mí lọ, àwọn náà lè tètè bọ́ síta máa ṣe program lé lórí. Nísìn, we have more than thousand speakers tí wọ́n sọ̀rọ̀ nípa Yorùbá Nation. Mo lọ sí orí YouTube ní ìjẹta kan àbí ìjẹrin, mo dẹ̀ lánú sílẹ̀, wàláì tàláì, mo dẹ̀ lánú sílẹ̀. Mo wá sọ́ di iṣẹ́, mo wá stroke, mo stroke, mo stroke, mo wá níbo làwọn eléyìí ti wá, tàtú lélẹ̀, tàtú lélẹ̀ tó fi Yorùbá Nation jẹun. Gbogbo ẹ̀yin tẹ́ fi Yorùbá Nation jẹun lórí YouTube, àwa ti ṣiṣẹ́, ó ti dọbẹ̀ ẹ̀rọ kẹ́ máa jẹ́ lókù. Tó dábàá sọ pé àwọn tó ń ṣiṣẹ́, Ọlọ́run ò ní yọwọ́ mi láwo. Mo pẹ̀lú, mo pẹ̀lú láàárọ̀, lọ́sàn-án, lálẹ́, mo pẹ̀lú. Àìmọye spiritual attack, àìmọye physical attack, àìmọye bọ́mbà to bọ́mbà ló tún ló sì. So mo pẹ̀lú ẹ tó ṣiṣẹ́. Ìbádàn yìí kan ní mi ò ṣiṣẹ́, Ọlọ́run rí pé mo ṣiṣẹ́ náà. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ ṣiṣẹ́ tó jẹ́ pé owó Yorùbá Nation lẹ̀ ń ṣe, jẹ́ tún fún yín ní content. Ẹ bá mi share fún gbogbo àwọn tó ń sọ̀rọ̀ lórí YouTube yẹn tó ń fi Yorùbá jẹun. Content lélẹ̀ fún wọn.
Kọ́ bẹ̀rẹ̀ sí ní lọ́ọ́ máa pariwo nísìn pé rally tó fẹ́ ṣe kì í ṣe Yorùbá Nation rally o. Anybody tó bá ti rí níbẹ̀ tó bá ti wọṣọ Yorùbá Nation, kí wọ́n lè tè máa snap wọn, kọ́ bẹ̀rẹ̀ sí ní máa send ẹ̀ sí gbogbo àwa speaker, ká bẹ̀rẹ̀ sí máa gbé síta pé wẹ́rí yóò tó wọṣọ Yorùbá Nation, àmọ́ rí o, àwọn ò rí claim o. Ẹ má gbàgbé, Dúpẹ́ Onítìrí náà wà ń takò, òun náà ti ní mission ti tẹ̀ fún rally yìí o. Ẹ̀yin ọmọ Yorùbá tẹ̀lé jẹ́ kọ́kọ́ báyìí, ẹ wò àbọ̀rọ̀ lásán fọmọlúàbí tó bá délẹ̀ kó dòdìdì. Ẹ̀yin tẹ́lẹ̀ jẹ́ kọ́kọ́ báyìí, ẹ gbóhùn sókè, ẹ bá wa ṣí ẹ, ẹ jẹ́ kó délé kó dóko. Ẹ bá mi jù fún gbogbo àwọn speaker orí YouTube kọ́ tètè máa bá wa ké tatata. Dúpẹ́ tuntun ti ní plan, bó ṣe ní plan nígbà tá a fẹ́ lọ ṣe rally Ọjọ́ta. Mo play, mo dídì wá play voice note ti Black Lion ní lórí live show. I don't know why tá a bá ń give you vital solid information, ẹ̀ ní bá wa ṣí ẹ̀. Tó bá wá délé tán, àwa máa ṣe àárúurú. Kí ni ẹ máa ń dùn mí? Nígbà tá a fẹ́ lọ ṣe rally lọ́jọ́ ta, mo wà nínú group àwọn Black Lion. Black Lion mọ̀ pé mo wà bẹ́ẹ̀. Up to today mo wà bẹ́ẹ̀. Wọ́n mọ̀ pé mo wà nínú group yẹn. Black Lion dẹ̀ ju voice note sílẹ̀ wípé rally o táwọn bàbá pè pé kó lọ ṣe lọ́jọ́ ta o, táwọn bá ti lè pa àwọn èèyàn bọ́ síta báyìí, rally yẹn ti lọ, báwọn ṣe máa ṣe, báwọn ṣe máa ṣe, táwọn máa jáàkì ẹ̀ mọ́ wọn lọ́wọ́. Mo dídì gbé wá sórí program báyìí tí mo play, táwọn èèyàn gbọ́ voice note ti Black Lion, àwọn èèyàn ò dẹ̀ ṣiṣẹ́ lé lórí náà. Ìbí ló tuntun ti délẹ̀ àti gbọ́nsìn. Dúpẹ́ Onítìrì, àwọn ti ní plan títí wọn fún rally tó fẹ́ ṣe. Àwọn Nàìjíríà government burúkú, àwọn náà ti ní títí wọn fún rally tó fẹ́ ṣe. Wọ́n ti káwọn boys jọ tó máa fún wọn ní polo Yorùbá Nation, tó máa wá sọ wípé iṣẹ́ Ìgbòho ni. Ẹ jọ̀ọ́, ẹ bá mi ṣí ẹ o, iṣẹ́ ọwọ́ yóò ní bàjẹ́ o. Tẹ́lẹ̀ tí bá ṣẹlẹ̀ sí Yorùbá Nation struggle, ó ṣẹlẹ̀ sí mi ni. So ẹ jọ̀ọ́, má ṣì wá sórí Twitter, YouTube, Facebook, TikTok tí màá tún wá ṣe program lé lórí, tí màá pariwo. Bóyá torí mi ò rówó jẹun ló jẹ́ kí n weak and I don't know, mo weak, àbí torí mo ní kẹ́ra laptop fún mi tẹ́ ẹ̀ rà fún mi kọ́kọ́ ṣáà ló jẹ́ kí n weak ṣá ẹ́ tí mi fi lè ranjú dáadáa. Ibi tí mo wọ̀n ìyá àfagídí hàn lélẹ̀. So ẹ jẹ́ torí ọlọ́mọ ó ṣẹ̀fẹ̀ ni o, but àwọn nǹkan tí mo sọ nípa rally, ó real o, ó real o. Ẹ̀yẹ kẹ́ tí mo bí tí bá ti ń ṣẹ̀fẹ̀ pé gbogbo etí mo lè ń ṣe báyìí, ẹ̀fẹ̀ nìyẹn bá dé o. Ó real o, ẹ jọ̀ọ́ o. Ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, mo ti bẹ̀ yín bẹ̀yìn kẹjọ torí Ọlọ́run. Mo fẹ́ ra laptop mi, laptop mi ti bàjẹ́. Mi ò tí rẹ́ anybody sọ pé Lady K gbà kó fi kówó laptop ẹ̀. Ṣé bẹ́ẹ̀ ni mo bá dì tó ni? Ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi. Irú gbogbo àwọn video information yìí á wà easy fún mi láti máa show. Ẹ wo báwọn èèyàn ṣe máa ń display ẹ̀, báwọn tó kù mi ṣe máa ń ṣe program, kémi náà lè máa ṣe bẹ́ẹ̀. Ẹ ó ṣe òṣì, àwa náà ti bẹ̀rẹ̀ iṣẹ́ tó tójọ́ 3, kò yẹ ká wá sì wà lójú kan ká máa ṣe báyìí ṣáá ni. So ẹ jọ̀ọ́, laptop mi ti bàjẹ́. Laptop kékeré náà mo lò tẹ́lẹ̀, ó dẹ̀ tuntun ti wá bàjẹ́ báyìí sí. So ẹ jọ̀ọ́, so mo fẹ́ dìjọ́ mo wà lórí program. Ṣé o fẹ́ sọ pé gbóhùn mi ní kámẹ́rà ti gbé ẹ?
Ṣé tó gbóhùn ibi báyìí?
Má lọ, mo bọ̀ jẹ́ ṣetán. Mo máa block ẹ ní rọ́mọ mi. Kò sí bẹ́ẹ̀ ṣe fẹ́ ṣe. Mo máa block ẹ, ẹ lè rí. Máa block ẹ. Bó ṣe jẹ́ nìyẹn. Ṣeun gẹ́jẹ́ lọ dá lóhùn mi mọ̀kọ́ tó fẹ́ rí mi fún. Yorùbá Nation, no going back. Yorùbá Nation, no going back. Ire o. Gbogbo àwọn product tá à ń tà, gbogbo ẹ̀ wà ní kálẹ̀ tó ń tà o. Body cream, body soap, gbogbo ẹ̀, gbogbo ẹ̀ ó wà ní kálẹ̀ o. Ẹgbóhùn big boy baálé ilé ni, kì í ṣe ọmọ kékeré.